Ìbìnújẹ́ fún mi láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Oòduà tí àwa ń rò ipò yẹ kán dúró lótìtọ́ àtòdodo tí ìran ọmọ káàárọ̀ oòjíire, a rí wọn, wọ́n ti wá di ọ̀dàlẹ̀, wọ́n ti di ìkà, wọ́n ti di ẹni ibi sí ìran ọmọ Yorùbá. Tí ẹ bá rí pé gbogbo nǹkan ò rújú, mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ tún farabalẹ̀ wo eléyìí, kẹ́ tún gbọ́ ànágó mi. Mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ọ̀tá tó ń jà wá, gbogbo ọ̀tá tó ń jà wá nínú ilé gẹ́gẹ́ bí ìran káàárọ̀ oòjíire, ó ní agbára, ó ju ọ̀tá tó ń jà wá níta gan lọ. Gbogbo ilé òde pani, tòde ò lè rí mi gbé ṣe. Ẹ wá wò ó, ẹ wo àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Èmi ò kúkú mi ń tijú sọ̀rọ̀, mi ì dẹ̀ ń bo ẹnu sọ̀rọ̀. I don't bloody care about anybody pé bóyá o ní o fẹ́ wá ṣe kíní kan bó ṣe kíní kan, kò kàn mí. Àìlèsòótọ́ òun ló fìyà ń jẹ wá débi tá a délé ní. Àìdúró ti òtítọ́, àìdúró nínú òtítọ́, òun ni ó jẹ́ ká wà stagnant lénìí. Tẹ́ ẹ bá sọ pé Yorùbá ò wà stagnant, máa prove ẹ fún yín pé bàbá ńlá irọ́ ni, Yorùbá wà stagnant. Kí tí ẹ ṣe pé stagnant lẹ̀ ń sún padà sẹ́yìn. Ìtẹ̀mí mọ̀ ní pé omi máa ń sún ni, ṣùgbọ́n tiwa nílẹ̀ Yorùbá ń ṣe ló ń padà sẹ́yìn. There is no development, no progress in Yorùbá land. Tí bá ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Lára àwọn ògbójú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí Yorùbá kó borí, òun ni bàbá tó pẹ̀lú Ṣẹ́gun Ọbásanjọ́ yẹn. Èmi ti torí ọ̀ká, mi ò I don't, mi ìbẹ̀rù ikú kan mọ́, mi ò bẹ̀rù tẹ́nikẹ́ni fẹ́ bà wá ṣe mọ́. Brọ́dà mi kan, mo pè lórí ọ̀rọ̀ kékeré kan, ó fi mí ṣe program ẹ láwọn kan bẹ̀rù, wọn ń sá sí jọgíjọ nílé. Òótọ́, ẹni tó bá débi ẹ̀rù, ó ṣeé ṣe kó bẹ̀rù. There's no doubt about that because we are human, èèyàn ni wá. Ṣùgbọ́n tó bá débi kan, ẹ̀rù ò bá èmi, ẹ̀rù gbọdọ̀ tèmi, torí kò sẹ́ni tí ò ní kú, ikú náà lágbẹ̀yìn anybody. Mo ní colleague mi kan báyìí tó kú, tó àná òsì kó kú lèmi, ó ti lọ náà nìyẹn, ó parí, ó ti parí làálàá àti eré ìje ẹ̀ nìyẹn, ó ti tán náà nìyẹn, kò tún lè kú lẹ́ẹ̀mejì. Wọn ò tún lè padà announce lọ́la pé màá tún ti kú again. Kò ṣeé ṣe, wọn sọ pé kú again. Fi wá kàn fẹ́ remember, tó fẹ́ ṣe remembrance, ó parí nìyẹn. When you die, you die and that's all. Àìdẹ̀ lè sòótọ́ nítorí ìbẹ̀rù ikú kí má bàa kú. Kò dẹ̀ sẹ́ni tí ò ní kú. Bó bá sòótọ́, wà kú. Bó ò sòótọ́, wà kú. Then why tó kúkú sòótọ́ yẹn, tó o bá kú, kó o lè rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run? Then tó bá tún wá kú, tó tún lọ, káwọn ènìyàn lè sọ ń pa tiẹ̀ pé ah, ọkùnrin yẹn gbìyànjú, ó ṣòtítọ́ ní tiẹ̀. Bàbá Ọbásanjọ́ kò fi ọjọ́ gbogbo yín, mo ti sọ ọ̀rọ̀ yìí fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní nǹkan tí bàbá yẹn tún ti ṣe lẹ́nu tó mélòó kan tó mú mi mú ètò ìwà o, torí àwọn bàbá mi kan ti pè pé má tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, fi bàbá yẹn lẹ̀, àgbàyà ní igbá ní àwo ni kò kan yé mi ìbá àkúkú budọ̀la. Àwọn wọ̀nyẹn ti torí èṣù, èṣù ti wọ inú wọn, ó ti ń gbé ibẹ̀, wọn ò kí ẹ̀. Bẹ́ẹ̀ yan ẹgbẹ̀rún bá kú lójúmọ́, kò jọ wọ́n lójú. They don't bloody care. Ara ń tá a fi sọ yìí pé wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi tàn wá jìnnà nìyẹn. Ṣó yẹ kí irú bàbá yẹn, ṣó yẹ ká aṣọ Kìrìsìtẹ́nì, ṣó yẹ kó wà lọ́rùn ẹ̀, níbi tí irú ẹ̀ ti ń pera ẹ̀ ní tó ti sọ pé òun jẹ́ kinní kan, tó ti sọ pé kinní kan lò? Ṣùgbọ́n Ọlọ́run á san ẹ̀san iṣẹ́ ọwọ́ oníkálukú, Ọlọ́run á san fún mi. Tí ìdí òun ṣe ń bọ̀ ni Sowore, mo ti ṣe prógrámù nípa ẹ, mo dárúkọ ẹ̀yin kan tẹ́ ń gbàgbọ́ pé Yorùbá. Délé Momodu, it is clear ipe wọn lẹ́ẹ̀kì ń sọmọ Yorùbá, but ẹ ń claim pé Yorùbá ni yín, ẹ dẹ̀ ń jẹ, ẹ dẹ̀ ń mu nínú Yorùbá, ṣùgbọ́n ẹ prefer Igbo ju Yorùbá lọ, ẹ prefer Haúsá ju ẹ Fúlàní ju Yorùbá lọ.
Gbogbo bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá, bí wọ́n ṣe ń dìde ogun sọ́mọ Yorùbá, bí wọ́n ṣe ń bá àwọn ọmọ Yorùbá ń jà, kò sí ọjọ́ kan tí Délé Mọ̀mọ́dù tó dìde tó sọ̀rọ̀ lórí ẹ̀, tó jà lé lórí pé no, enough of killings. Ẹ̀dẹ̀ ríra yín bí ọmọ Yorùbá. Ìtàn táwa gbọ́ ń tá a gbọ́ nípa yín ni pé ọmọ Auchi ni yín, you are from Auchi, Edo State, pé ẹ kì í sọ ọmọ Yorùbá, bọ̀ ẹ ń claim Ìjẹ̀ṣà, ẹ ń claim Ifẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ yá jọ́jì yín o. Kẹ má rò pé máa mú jẹ gbé, ẹ ní mú jẹ o. Sowore, àwọn kan tiẹ̀ ti bá mi jà pé má máa sọ̀rọ̀ Sowore, pé Sowore ti sọ pé òun kì í sọ ọmọ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń claim ẹ̀ pé jẹ́ Yorùbá. Òótọ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mú wa láwọn tó sọ pé ọmọ Yorùbá ní Sowore, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni pé láti ẹ̀mí lọ, ẹ má pé Sowore lọ́mọ Yorùbá mọ́. Sowore ò kì í sọmọ Yorùbá o. Ó máa orúkọ yẹn á change orúkọ yẹn nígbà àsìkò bá tó. That name will be changed sí ìran tó ti wá. Sowore ti jẹ́ ká mọ̀ ipò wọn ò kì í ṣe Yorùbá. Gbogbo yín pátá ẹ̀dẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá, ẹ̀ ń gbé ilẹ̀ Yorùbá, ẹ̀ ń fi Yorùbá, ẹ̀ fi ń jẹ, ẹ̀ fi mu, ẹ̀ fi ń yangàn, ẹ̀ fi ń rìn bó ṣe wù yín. Ẹ̀dẹ̀ ń dìde ogun sí Yorùbá. Àwọn tí wọ́n ń bá Yorùbá ń ṣọ̀tẹ̀, tí wọ́n bá Yorùbá ń dìtẹ̀, tí wọ́n dìde ogun sí Yorùbá, ẹ̀ ń mú wọn lọ́rẹ̀ẹ́. Ta ni ò mọ̀ yín pé ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni, tàbí ọ̀rẹ́ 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 ọ̀tá mi ọ̀tá mi ni? Ẹ̀ ń dìde ogun, àwọn tó dìde ogun sí wa, àwọn lẹ yàn láàyò, àwọn lẹ ń bá ṣọ̀rẹ́, àwọn lẹ ń mú gẹ́gẹ́ bí pé wọ́n jẹ́ nǹkan. Sowore, lọ́jọ́ tí wọ́n ti ń pààyàn nílẹ̀ Yorùbá, tó bá ti yàtọ̀ sí pé o sọ news ní Sahara to create, you have never for once kó jáde kó condemn the killings. Mi ò tí ì ríbi tó ti condemn èrè. Mo dẹ̀ sọ fún àwọn tó ń pariwo pé ẹ jẹ́ kí Sowore rule, ẹ jẹ́ kó ṣe, mo sọ fún wọn pé tí Sowore fẹ́ jẹ ló ń wá, olè ní. Sowore, look at me very well. Tí bá ti ń ṣe program, mo máa ń send ẹ̀ sí yín dáadáa pé ẹgbà ẹ wò ó, ó bá wù ẹ wò ó, bá wù ẹ ọmọ wò, kò kàn yé. Mo tún ṣe lè máa tún send ẹ̀ sí ẹ kó tún wò ó. Ohun tí Sowore fẹ́ jẹ ló ń wá. Ẹ̀yin tẹ́ believe pé Sowore nífẹ̀ẹ́ yín lọ́kàn nínú Nàìjíríà, ọpọlọ yín dorí kodò. Ẹ lọ́pọlọ lórí. Ìtọ́pọlọ yín bá pé, ẹ mọ̀ pé kò sí kankan láyé àtọ̀run tí Sowore ní tó lè ọ̀fà yín. Ẹ mọ̀ kó dalẹ̀ pọ́nbélé ní Sowore. Ẹ mọ̀ pé ó lè burúkú ní Sowore. Ẹ mọ̀ pé ògbójú olè, ògbójú olè gidi ní Sowore. Mo sọ ọgbẹ́nu mi láti sọ bẹ́ẹ̀. Killings tó ń ṣẹlẹ̀, wọ́n fi bá ń bá àwọn èèyàn sùn nínú oko. Fúlàní wọnú igbó, wọ́n lé àwọn èèyàn kúrò nínú oko, wọn ò jẹ́ kó róko ṣe. Ebi ń jà, ebi ń pa àwọn aráàlú. Sowore ò condemn ẹ̀ rí. Sunday tó ń claim pé òun jọmọ Yorùbá, àti Sunday tó jọmọ Yorùbá tí Sowore dẹ̀ ń claim pé ọmọ ìyá òun ní Sunday, pé Yorùbá náà ni, kò jáde kó jà nítorí Sunday Igboho. Ó lóye ọdún tí Sunday Igboho lò ní custody ọlọ́pàá ní Benin Republic. Títí di ọ̀la, orúkọ Sunday sì wà ní wanted list, wọn ò tí ì release ọ̀yẹ́ Sunday Igboho. Sowore ò jáde kó jà fún. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó kórìíra Yorùbá láti èékánná ẹsẹ̀ títí dé irun orí, Yorùbá ló kórìíra. Máa play fídíò kan fún yín sí lára àwọn fídíò tí Nnamdi Kanu tó ṣe tó fi against Yorùbá, tó fi ń sọ̀rọ̀ against Yorùbá. Ilé ò sọ̀rọ̀. Tẹ bá ní mo hate Nnamdi Kanu, mo hate ẹ̀ náà nìyẹn. Tẹ bá ní mo hate Igbo, mo hate wọn náà nìyẹn. Kò sí kan tó fẹ́ ti bẹ̀ jáde. Ṣé àwọn ò hate wa ni? Ṣé wọn ò kórìíra Yorùbá ni? Máa prove ẹ̀ fún yín náà. I have evidence. Mo ní àwọn nǹkan tí màá gbé jáde fún yín to prove it to you pé àwọn Igbo wọ́n kórìíra Yorùbá. Kódà wọ́n kórìíra wa ju àwọn Fúlàní lọ. Máa prove ẹ̀ fún yín with every evidence tó wà lọ́wọ́ mi. Ó wá kì í sí ló jáde ló fẹ́ òun ṣe campaign, òun ṣe protest fún Nnamdi Kanu. Ọmọ ìyá ẹ̀ wà ń bẹ̀rù, ó rí ṣe fún. Kì í ṣe torí pé òun ṣe fún Sunday ló ń dùn èmi o, bí kì í ṣe pé torí pé ó mọ òótọ́.
Kọ̀ ó sòótọ́ kájí ẹ̀ ní bó ṣe wá gbé Nnamdi Kanu yẹn, kó tún gbé Sunday Igboho mọ́ ni, it would have been better. Ìbá tún ṣe é sọ, ṣùgbọ́n wá sọra ẹ, ó sọra ẹ di chameleon, alábòsí, onímọ̀nàfìkì, alágàbàgebè. Ìwọ kọ́ ni mo torí ẹ̀ wá lé ní mo kàn yà sọ́dọ̀ ẹ ni. Mo mẹ́sàn wọn fún yẹn, ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ mọ̀ pé inú ewu lẹ́wà. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò, tẹ́ ẹ rò pé wọ́n jẹ́ nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ló ti gbàbọ̀dẹ̀ fún yín. Ẹ má pé kò kàn mí, gbogbo wọn ni wọ́n ti gbàbọ̀dẹ̀ fún yín. Ẹ wo bàbá Ọbásanjọ́, mo ti ń sọ̀rọ̀ tiẹ̀ tipẹ́tipẹ́. Ẹ wo fídíò tó gbé já, ọ̀rọ̀ tó kọ jáde. Ẹ jẹ́ n kà fún yín, ẹ jẹ́ n kà fún yín. Mo ń bọ̀. Kẹ́ ẹ wo nǹkan tí bàbá yẹn tó ń dánwò. Ó ní Igbos don't need to fight the Yorubas in Lagos to win Lagos, Obasanjo said. All they need to do is give a quick notice to every Yoruba tenant living in their various houses, terminate their jobs where they are the employers, and withdraw them from managing their lands as caretakers, and you will see Lagos become empty overnight. According to Obasanjo, the Igbos don't need to fight the Yorubas in Lagos to win the city. Their power is already rooted in ownership and investment. Bàbá yẹn sọ iná àwọn Ìgbò already, wọ́n ti lágbára, àwọn ló dẹ̀ ní Èkó, wọ́n ti ní Èkó yẹn, wọ́n ti ní. Ó ní kankan rọra lé gbogbo àwọn Yorùbá tó ń ṣiṣẹ́ lábẹ́ Ìgbò, kán lé gbogbo ọmọ Yorùbá tó ń ṣe caretaker ilé wọn, kán dẹ̀ fún gbogbo àwọn ọmọ wọn tó ní ilé, kán gba ilé lọ́wọ́ wọn. Mo sọ fún yín many times. Àwọn ọmọ Ìgbò l'Ékòó, wọ́n á ra ilẹ̀ ọmọ Yorùbá lọ́nà ọ̀nà tí ò tọ́, ọ̀nà èké, ní fraudulent way. Wọ́n á rà, wọ́n á kọ́lé sí, wọ́n á tún gba, wọ́n á pa àṣẹ yín pé kọ́ máa fún ọmọ Yorùbá nílé. Eléyìí tó bá jàjà fẹ́ fún ọmọ Yorùbá nílé, á fún ọmọ Yorùbá nílé ní 2 million per bóyá flat kan, á ní kán fún nílé yẹn ní 2 million. Á wá fún ọmọ Ìgbò ní same flat yẹn, á fún ọmọ Ìgbò ní ₦1 million ní ilẹ̀ Yorùbá. He went on to reveal that most Yorubas in Lagos today live in houses owned by Igbos. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà l'Ékòó lẹ́ni, ilé ọmọ Ìgbò ni wọ́n ń gbé. And many of the properties across major areas of the city are now controlled by them. Let's be honest, the Igbos have bought and built up a greater part of Lagos. Most of Yoruba living there are tenants in Igbo-owned properties. That is the hard reality, Obasanjo added. Peace is not, ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ gangan ni mo ṣe dé yìí. Peace is not weakness, he said. But when you provoke a people who built your comfort, you risk losing it all. Bàbá, ẹ ti ń dàgbà, ẹ ti ń padà sí China ibi tó ti ṣe yìí. Bàbá, àgbà ti ń dé, ẹ ti ń shrink, ẹ ti ń padà sí China níbi tó ti made yín, made in China ní yín, bàbá kúkú mọ̀, ẹ ti ń padà síbẹ̀. Torí tí bá ṣe bẹ́ẹ̀ ni statement jẹ́ kí wọ́n pé peace is not weakness, he said, but when you provoke a people who built your comfort, who built the comfort? Comfort ta ni Igbo built? Ṣáwọn ló built comfort fún wa? Báwa la fún wọn ní comfort? Bóyá comfort lẹ́ ń gbé, bóyá comfort lọ́wọ́ comfort ẹ̀wọ̀n mi never. Ṣáwa la fún wọn ní ìfọ̀kànbalẹ̀ ni àbáwọn ló fún wa ní ìfọ̀kànbalẹ̀? How ló fi jáwọn ló fún wa ní ìfọ̀kànbalẹ̀, bàbá? I have told you many times wípé ẹ̀yin tẹ́ ń wò wá wípé for the past, láti ìgbà tó Ọbásanjọ́ ti jẹ́ Ọbásanjọ́, Ọbásanjọ́ ò ṣe nǹkan kan láti favour Yorùbá rí. Mo ti sọ eléyìí fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bàbá yẹn, gbogbo nǹkan táwólọ́wọ̀ ṣe, Awólọ́wọ̀ tó ṣe sílẹ̀ kó tó di pókú, Ọbásanjọ́ ló bà gbogbo ẹ̀ jẹ́, òun ló wo. Ọbásanjọ́ ti favour Ìgbò àti Fúlàní ọdún ti pẹ́ against Yorùbá. Ọbásanjọ́ go against Awólọ́wọ̀, ó go against MKO Abíọ́lá. Kò sí ọmọ Yorùbá tó dìde tó Ò tí ì go against ẹ̀ rí. The same this very Ọbásanjọ́ go against Bàbá Olú Fálaè nígbà tó ń jọjọ ń contest, bàbá jẹ́ mọ̀ pé wọ́n jọ contest nígbà yẹn. Nígbà tó di second term ẹ̀, gbogbo ọmọ Yorùbá tó wà ní ẹgbẹ́ tí Yorùbá dá sílẹ̀, bàbá yẹn mú gbogbo wọn, change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ó fìyà jẹ gbogbo àwọn gómìnà yẹn for that first 4 years. Ó fìyà jẹ gbogbo wọn, gbogbo wọn pátá ló kọ̀ tí ò fún allocation. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ní gbọ́ zero allocation. Kò fún Ondo State lówó, kò fún Èkìtì State lówó, kò fún Ọ̀ṣun State, kò fún wọn lówó, kò fún Ọ̀yọ́ lówó, kò fún Ògùn State, kò fún Èkó. Ìgbà bàbá Adéfarati, Adébáyọ̀ Adéníyì Adébáyọ̀ lẹ́kìtì, kí ló rúkọ bàbá Èkìtì, bàbá tó wà ní Lam Adésínà lẹ́kìtì, ṣé Lam Adésínà ni àbí Bísí Àkàndé lẹ́kìtì, ní Ọ̀ṣun, Lam Adésínà ní Ọ̀yọ́, Ọ̀ṣọ́bà ní Ògùn State àti Tinubu lẹ́kọ̀ọ́. Ọbásanjọ́ fi ìyà, ògbóǹtarìgì ìyà, ó fi jẹ gbogbo wọn pátápátá. Kò fún wọn lówó, wọn ò rí salary workers tí wọn ò rówó ṣiṣẹ́. Ó dẹ̀ ń sanwó fún àwọn Ìgbò pàṣípàṣẹ, àwọn ọmọ Ìgbò tí ò sí nǹkan tí wọ́n mú wá, àtàwọn tá a mú owó lọ. Ṣẹ́yìn fúnra yín ẹni kan tí mò ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá rò pé ṣe ni mi ò mọ tí mò ń sọ ni, mo mọ tí mò ń sọ. You are generating huge amount. Wọ́n wá ní kẹ́ ẹ kó lọ sàbújá, ẹ wà kókó yẹn dàbújá. Wọ́n wá ní táwọn ò bá ti fún yín nínú ẹ̀, kò sí tẹ́ ẹ lè ṣe. Ẹ wàá gbọ́ gbogbo owó yẹn, ẹ wàá kó lọ sàbújá. Imagine kí Lagos State nìkan pa 1 trillion, ₦1 trillion as IGR, ó pa lọ sí Àbújá, kábújá wá gba 1 trillion yẹn, ká wá fún Lagos State, ká wá fún wọn ní bí 100 thousand, 100 billion nínú ẹ̀. Wọ́n ti lose almost 90% nínú owó tí wọ́n generate. Imagine gbogbo ìgbà tó fìyà ń jẹ Ondo State, jẹ Èkìtì, jẹ Ọ̀ṣun, jẹ Ọ̀yọ́, jẹ Ògùn, jẹ Èkó, kó jẹ́ pé gbogbo owó tí wọ́n pa yẹn, àárín ara wọn ni wọ́n ti ń ná. Imagine bí nǹkan ṣe máa develop. Ṣùgbọ́n torí pé constitution tẹ́ ẹ lò, ó sọ pé gbogbo owó tẹ́ ẹ bá pa, ẹ kó wá sàbújá, ká wá pín l'Àbújá, ká fún oníkàlùkù ní tiẹ̀. Ẹni tí ò rí kankan mú wá, òun gba owó gọbọi lọlé ní tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbowó wọlé, wọ́n wá gbọ́n lé yín lọ́wọ́ jòròrò pé ẹ gbà. Tó o bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó ní ọpọlọ pípé, wàá ronú ẹ láròjinlẹ̀, wàá mọ̀ pé things are not right in this country. Ọbásanjọ́ mú gbogbo ẹ̀, ó ń dojú ẹ̀, ó ń ṣe bó ṣe wù. He has never for once support Yorùbá in anything. Kò sí ọ̀nà kankan tó gbà support Yorùbá rí. Kàkà kó fún Yorùbá ní bákọ̀, ìṣe ló máa ń dìde ogun against wa. Bọ̀dá Délé Fárótìmí, orúkọ yín wà lára àwọn tí wọ́n ń support ọmọ Ìgbò. Tẹ́ ẹ bá continue, some people will hate you. Tẹ́ ẹ bá mọ̀, mi ò tí mi tí mi tí rí yín mú hundred hundred báyìí, but àwọn tó kọrúkọ yín, wọ́n kọrúkọ yín jáde pé ẹ wà lára wọn sà. Tí n bá sọ fún yín pé àwọn tó wà tó jẹ́ threat sílẹ̀ Yorùbá, Igbo is more than number one, ó ju one lọ, ó is number one. Tí n bá rí kan mi fi qualify ẹ̀ téèyàn lè lò before number one, Igbo la máa kọ sí. They are great threats to the Yorùbá people. Ilé òun sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní tójú gbogbo wá rí ni tá a mọ̀ ni. Èmi ò ní kí Nnamdi Kanu bó ṣe tì mọ́lé, mi sọ pé ó wà okay. I am not in support of that. But tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ ẹ pera yín ní nǹkan tí ò dẹ̀ sí ń jẹ́ ẹja mọ́. Ẹnìkan message mi, oníṣẹ́bi títí Àtìkù ṣèbá Àtìkù jáde, oníyàwó ẹ̀ ọmọ Iléṣà. Ẹ má sọ̀rọ̀ títí títí òun sọmọ Yorùbá mọ́. Is married to Àtìkù already. Ọmọ Fúlàní ni, kì í ṣe Yorùbá. Ẹ fi títí Àtìkù sílẹ̀, ó ti dọmọ Fúlàní, kì í ṣọmọ Yorùbá mọ́. Níjọ́ wo ni kankan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ títí tí sọ̀rọ̀ sí? Kò lè sọ ọ́. Gbogbo bọ́n ṣe ń fipá bá àwọn màmá yẹn sùn nínú oko, bọ́n ṣe ń pa wọ́n nípakúpa, wọ́n pa wọ́n títí títí lókè ọdẹ, wọ́n pa wọ́n, wọ́n lé gbogbo wọn kúrò láàrin ìlú wọn. Ẹ̀rí títí tí àtọkọ ẹ̀rí kan jáde kan jà nítorí Yorùbá ni? They will never do that. Ṣùgbọ́n wọ́n fẹ́ kàn bẹ́ẹ̀ nítorí Nnamdi Kanu, torí pé kí ni? Wọ́n ń ṣe politics. Wọ́n ti rí dìdìrì, wọ́n rí òpònú, wọ́n ráwọn tí ò gbọ́n. Àwa gbọ́n o, àdẹ̀ kì í ṣe dìdìrì o. Tá a bá wí ẹ̀ẹ́dì ṣe la kórìíra.
Tá a bá sọ ẹni ṣe la hate wọn. Nàìjíríà ò kì í ṣe kan and we never kò lè kọ́ àlè, we can never be one. Èyí tẹ́ bá ń pariwo wọn Nàìjíríà, mo tún repeat ẹ̀ lẹ́yìn, ọpọlọ yín torí kodò. Ìbá ṣe Tinubu ló ń pariwo wọn Nàìjíríà ni, ọpọlọ ẹ̀ ó dorí kodò. Ìbá ṣe governor mi l'Ondo State ló ń pariwo wọn Nàìjíríà, ọpọlọ ẹ̀ dorí kodò. Ìbá ṣe ọba, ìbá ṣe ìjòyè ló ń pariwo wọn Nàìjíríà pẹ̀lú gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀, ọpọlọ wọn dorí kodò ni. I don't care anybody, I don't fucking care. Wọ́n pa ọmọ Yorùbá, wọ́n fi àwọn tó ẹrù inú yín náà. Kí ló kàn mí pẹ̀lú Tinubu jẹ president yìí? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Níjọ́ tí Tinubu ti jẹ president yìí, kí láǹfààní jẹ́ tí ẹ̀rí mú jáde kan nínú ẹ̀? What are the benefits? Ọjọ́ tó ọmọ Yorùbá ti jẹ, tó ti jẹ chief of army staff, wọn ò pa ọmọ Yorùbá mọ́. Ọjọ́ tó ọmọ Yorùbá ti jó lórí ọlọ́pàá, wọn ò pa, wọn ò kidnap mọ́. Tó bá jẹ́ kí n fìbínú, ìwọ tó o bá sọ wọ́n Nàìjíríà lọ́dọ̀ mi, máa sọ pé káyé ẹ̀ kó bàjẹ́. Jẹ́ ká sòótọ́ síbi tó òótọ́ wà. Ọmọ tẹ́ ẹ bá lé ẹrú, tẹ́ ẹ bá lé ẹran títí títí tẹ́ ẹ lé kàn gírí, ayíjú sí yín. Ewúrẹ́ ò kì í géèyàn jẹ bó tẹ́ ẹ bá lé dé ẹ̀gbọ́n ògiri tí ò níbi tó lè lọ mọ́, ayíjú padà sí yín o. Òun lẹ ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ yìí. Tó o bá jọ̀rẹ́ mi, tó o bá Ìgbò ṣọ̀rẹ́, èmi àti ẹ̀ a máa di ọ̀tá ni. Ọ̀tá tí Ìgbò, ogun tí Ìgbò gbé tí Yorùbá, ó ní agbára, ó kọjá ilé ìta sọ yìí. Let me show you something. Ẹ jẹ́ kí n tún fi fídíò kan wọ̀nyí, bóyá ẹ mọ̀. Ẹ wo fídíò yìí.
It is the truth. Fulani can control you however they like. Once they are now. I tell you the truth. It doesn't. I don't care who you are. I don't care if you're holding my life. You take it. Eziokwu Chineke. Was Soyinka not corrupt? Was Tai Solarin not corrupt? Name one Yoruba man that isn't corrupt. Name one. Name one that is good. I said name one. Tell me a Yoruba man that served in the public office and went back with integrity or integrity intact. Name one person. You can't. Yoruba should stop supporting evil. Yoruba, stop supporting evil.
Ṣé ẹ ti gbọ́? Ó ní kò sí Yorùbá tí ò corrupt.
Mi mọ̀ pé you
Kò sí ẹgbọ́n kan tó sọ. Ṣòwòrẹ́ wọn ló corrupt o, ẹni tó ń kàn pé fún ló sọ bẹ́ẹ̀ fún ẹ. He said you are a corrupt person. Ó ti gbogbo yìí corrupt. Bàbá Ọbásanjọ́, wọn lẹ corrupt. Wọ́n ní gbogbo yìí corrupt. Wọlé Ṣóyínká, wọ́n lẹ corrupt. Fámi Fálànà, wọ́n ní gbogbo yín, wọ́n ní you are a corrupt person. Wọ́n ní kò sí kankan nínú yín tẹ́ corrupt. Ìkànnì eléyìí o, màá tún play kejì fún yín. Ìyẹn ó ní ẹ ti rí fídíò yẹn náà, ẹni tẹ́ tí kí má kàn tí ẹ wà lára mi. Ó ní ẹni ipò tó bá ń lọ sí Yorùbá church, olórí ẹ̀ ò pé. Ó ẹ ronú yín náà, ọjọ́ wo la fẹ́ ṣe lè dáa? Irú marriage tipátipá wo lẹ ṣáà fẹ́ ká ṣáà ṣe? Irú wíwà papọ̀ dandandandan wo lẹ ṣáà fẹ́ nígbà tí ò dẹ̀ sí ìfẹ́, tí ò sí parẹ́? Ìbò kórìíra Yorùbá, wọ́n kórìíra wọn taratara, tẹ́gùn-tẹ́gùn, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, tirúntirún. Fúlàní kórìíra Yorùbá. Ẹ̀yin Yorùbá iná dẹ̀ ni kán bá sọ lọ, kán bá sọ bọ̀, orí yín ní gbogbo. Wọ́n ní Yorùbá ní ò dáa, Fúlàní ní ẹ̀yin Yorùbá ò dáa.
Ìran Ìgbò lẹ́yìn Yorùbá ò dáa, but ẹ̀yin Yorùbá yẹn náà lè accept bẹ́ẹ̀ dáa. Kàkà kẹ́tì ẹ̀ kú ẹ, ó yá, ẹ jẹ́ ká máa lọ àdáàgbà, ẹ jẹ́ ká wà dá dúró ọ̀nà wa wò. Orí gbogbo yín gbálẹ̀, gbogbo yín jẹ́ pẹ̀lú ayé ní leader, orí yín ti gbolẹ̀ pátápátá, kò ní dá fún yín. Ẹ ní kú rẹ, ikú yín ò ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ fi àjẹ Yorùbá pẹ̀lú gbogbo rádaràdà tẹ́tí wa ń gbọ́ wọ̀nyí, tẹ́ ń pè wọ́n, tẹ́ ń pète burúkú sílẹ̀ fún wa, ẹ ní kú rẹ, alẹ́ yín ò ní sùn wọn, alẹ́ yín ò ní dáa. Kí ló dé? Ṣe dandan ló fi ń ṣe Nàìjíríà ni? I pity most of you people. Most ẹ̀yin yóò tún bí tèmi, àánú yín ló ṣe mí. Tinubu àgbẹ̀ tó tán ṣebí ìjà òní ní àná, ó dàbí àná ire nígbà tá à ń pariwo 2023 election, ẹ má dìbò, ẹ má dìbò, ẹlẹ́mọ̀ di ẹ di kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Ṣé ilẹ̀ òtún ti mọ́ sí? Ọdún 2 ti lọ o, ẹ tún múra àti wọdún kẹta o. Kẹrẹkẹrẹkẹrẹ, Tinubu á lọ́dún 4 ẹ̀ pé tó bá fọ́súnẹ̀tì á tún lọ́dún 8 ẹ̀, ìyẹn táwọn sójà ò bá gbàjọba lọ́wọ́ ẹ̀. Tó bá lọ́dún 8, àánú yín ṣe mo lè fi gbogbo tí mo ní bẹ́ẹ̀ jẹ́ pẹ̀lú yín. Èyí tẹ́ pẹ́ra yín ní Yorùbá, ojú yín á rí ẹ máa wo ọ̀run àpáàdì nínú ayé yín. Ẹ wà nínú ilé tẹ́ ẹ gbé, ẹ máa wọ ẹ mọ̀ pé yes, this is original ọ̀run àpáàdì. Ẹ tí ì rí kankan. Write it down, go and write it. Ẹ kọ date ẹ ní ìsìn. Ẹ tí ì mọ kíní kankan. Àánú yín kò ṣe mí. Ẹ jẹ́ kí Tinubu parí ìjọba ẹ̀ kó lọ. Ìgbà yẹn lẹ wá mọ̀ pé ẹ ti di ẹrú pátápátá nínú Nàìjíríà yìí. Àwa ń pariwo fún yín sí ìgbà tí àyè wà fún yín, gbàtẹ́ láǹfààní. Ẹni ká gbẹnu lọ, ẹni kan lọ máa lé wa kiri, ẹni kan máa lépa ẹ̀mí wa, no problem. Ẹni kí DSS máa lé mi kiri, èmi ká máa kí DSS máa lé mi kiri, kò sí wàhálà, ẹ̀ máa wá mi. Kódà bẹ́ẹ̀ invite mi, bẹ́ẹ̀ bá pè mí, máa wá, máa wá. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ kí Tinubu parí ìjọba. Ìṣẹ́jú méje já ló kù. Bẹ̀ẹ̀dì tí àjọba máa wọ January ọdún tó ń bọ̀ sí, àti wà ní October, October gan ti parí. Bàbá máa wọ November, December, tẹ wọ January, campaign bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ campaign gbúgbúgbúgbúgbúgbúgbú, wọ́n máa ṣe campaign lọ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ojú yín láṣẹ. Àánú yín ṣe mí káìsà. Yorùbá, ẹ̀yin làánú ẹ̀ ṣe mí jù. Kúrẹ́ yín gangan lọ tá ara yín. Àwọn Ìgbò gbọ́ra wọn yé, gbọ́ra wọn yé, ṣùgbọ́n ẹ̀yin Yorùbá onímọ̀nàfíkì, ìkà, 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 ọba abatẹnijẹ́, ọba yẹn jẹ́ òun lẹ́yìn Yorùbá. Ẹ̀yin àgbààgbà Yorùbá, òun ni yín. Àwọn yóò tún bí tẹ̀mí náà rẹ̀, àwọn òpònú àpọ̀dà ọ̀dà dìtìrìdìrọ́bọ̀, aláìlérò, aláìní èrò, aláìníròònú, òun ni gbogbo yóò tún pápátá. Mo sọ, kò sí kan tí mẹ́tàlá yín bẹ́ẹ̀ fi mí ṣe. Òpònú ni gbogbo yín tó tẹ bá láròjinlẹ̀. Ẹ ti ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ta tẹ́tẹ́ ayé yín, ẹ ti gbàgbé ayé, ẹ ti sọ ayé yín nù, ẹ ti tẹ̀lé olóṣèlú títí títí ayé yín ti sọnù mọ́ yín lọ́wọ́. Ẹ ti sátẹ̀lé ẹni tí ò yẹ kẹ́ tẹ̀lé títí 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 ẹ ti jẹjẹ kú jẹ, ẹ ti ṣèṣe kú ṣe, kò jẹ́ kẹ́ ẹ rí ọ̀la yín, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀kọ́ ọ̀la yín ti tán mọ́ yín lọ́wọ́. I will keep on saying this. Mi ò ní sinmi. I will not rest. Àánú yín ṣe mí sẹ́ẹ̀. Most especially ẹ̀yin youth. Torí pé kí ni gbogbo ìjọba àwọn tẹ́ ń wò yẹn, wọ́n nílé sí diaspora, wọ́n nílé sí abroad, wọ́n nílé sí Canada, wọ́n nílé sí Spain, wọ́n nílé sí Vietnam, wọ́n nílé sí India, wọ́n nílé sí Dubai, wọ́n ní káàkiri sí France, sí Paris, sí gbogbo ẹ̀. Wọ́n rà á, wọ́n ní ticket tó bá dá pound pin àtàwọn ti family wọn lọ. Ìwọ tó níbi tó fẹ́ lọ, àánú ẹ̀ ló ń ṣe mí. We are telling you. Ẹ wo, mo fẹ́ fún yín ní prophecy kan, ẹ kọ sílẹ̀. Mo fẹ́ fún yín ní prophecy, ẹ tún kọ ilé yìí o. Prophecy tí mo fẹ́ fún yín ni pé mo ti fún yín rí, mo fẹ́ tún fún yín sí i o. Tí Tinubu bá lu ọdún 8 tó lọ, kó tó di pé Tinubu lọ lọ́dún 8 yẹn, ìwọ tó ń san 100,000 àsowó school ọmọ ẹ lọ́wọ́lọ́wọ́, Kí Tinubu tó lọ, after ọdún 8, wàá san 400. Tí Tinubu bá lọ tán, tí another person bá dé tí òun ṣe Yorùbá, mo guarantee ẹ pé ìwọ tó ń san 100 yẹn máa prepare 1 million, 2 million sílẹ̀. Rice tẹ́ ẹ rà ní 50,000, 70, 80, 100 now, máa prepare ìgbà yẹn, a bag of rice wàá máa rà ní 500,000, 1 million. Ẹ kọ date èyí sílẹ̀. Kí ni date èyí? 20, I think today is 21 or 22. It should be 21, 21st of October 2025. Write it down. Ọjọ́ tí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, níjọ́ kìíní àná mo sọ fún yín, mo ní bó ṣe máa rí rèé. Ẹ ti wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ti jẹ gàrí ẹ̀. Ẹ tún kọ eléyìí sílẹ̀, ẹ rí màbọ̀, ojú yín á bó. Ṣé ẹlẹ́fẹ̀ẹ́ gbọ́ràn ni? Ẹlẹ́fẹ̀ẹ́ lu ọpọlọ yín ni? Ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá wọn pọ́n ọmọ Ìgbò, tó ń gbé ọmọ Ìgbò sórí, tó ń lu ọmọ Ìgbò sórí, tó ń sọ yí pé yes kìnìkan, alẹ́ ò ní dáa, kò ní yẹ. Ó gba ẹnu mi torí náà ní Kánú náà ṣerú ẹ̀ lọ́jọ́ kìíní àná. Kò sí kan tó ẹ̀bọ́n fi ṣe ní tí náà kí ò ṣe o. Òun náà ṣẹ́pè fáwọn ọmọ Ìgbò bẹ́ẹ̀ lánàá, ìgbẹ́ ọmọ Ìgbò tó bá bá Yorùbá ṣe, ó ti ṣẹ́pè fún wọn dáadáa. Èmi kan ṣẹ́pè fẹ́yìn ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá tẹ́ ẹ ṣe gurukẹ́rẹ́ pẹ̀lú ọmọ Ìgbò, ẹ ní kúre, alẹ́ yìí ò ní dáa. Kóníkálukú ṣe tiẹ̀, kónílé gbélé ẹ̀, kọlọ́mọdọ́mú ìyá, kọlọ́mọdọ́mú ìyá ẹ̀ mú, kóníkálukú ṣe tiẹ̀. That's what we are talking about. We are not one. Kò sí nǹkan tá a fi jọra. Àṣà wa ò dọ́gba, èdè wa ò jọra, ìrìn wa ò dọ́gba, ìtàn wa ò dọ́gba. Kò sí kankan, there is nothing so far la lè compare pé ó jọra. Kò sí. Kò sí kankan tá a fi jọra. So kí la wá ń dààmú ara wa fún? Kí ni dandan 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 la gbọ́dọ̀ wà ní Nàìjíríà fún? Nàìjíríà tí òun ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run, tó jẹ́ pé ènìyàn àwọn Bìrìtìkó, àwọn ni wọ́n create Nàìjíríà, tí òun ṣe Ọlọ́run. Ọlọ́run dá ìran káàárọ̀ oòjíire, ó dá ìran Yorùbá, ó dá wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lọ́tọ̀. Àwọn òyìnbó dé, wọ́n fagídí jẹ̀ wọ́n papọ̀. A lè sọ fún yín pé kẹ́ jẹ́ kí èyí kó sí. Tí bá ṣe torí ìjẹkújẹ, olè wọ̀ bílíkì wọ̀ bíà tó wà lẹ́nu ẹ̀yin ọmọ Yorùbá, olè gbogbo ẹ̀fẹ̀rẹ̀ ayé lóṣèlú wọ̀nyí ni, tí bá jẹ́ ìwà burúkú wọ̀nyí ni, kò sí reason tí ò yẹ kí gbogbo yín kẹ́ ẹ rí òtítọ́ yẹn dẹ̀ rí. Òun lè ní gbogbo yín. Ntẹ́ ẹ fẹ́ jẹ, ṣe bí tí daddy wa Tinubu ṣe náà nìyẹn? Ṣé Tinubu ò mọ̀ òótọ́ ni? Ṣé kò mọ̀ bá kì í ṣe kan ni? Ṣé òun fúnra ò sọ rí ni? He said it once that he doesn't believe in one Nigeria, but kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ pé lẹ́nìí òun gangan ni ambassador of one Nigeria? Mo ṣáà fẹ́ jẹ́ ti tèmi nínú Nàìjíríà yẹn, èmi náà fẹ́ jẹ́ tèmi bẹ́ẹ̀, èmi náà fẹ́ gan ṣáà kọ́, mo fẹ́ kó wà on record pé èmi náà ṣe president Nàìjíríà. That is what they are doing. Òun ní gbogbo yín ṣe. Ẹ ṣáà fẹ́ kórúkọ yín wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ń jẹ ilé, ẹ̀yin náà ń jẹ tọ̀hún, ẹ kó ti bí jẹ, kó tọ̀hún jẹ. Ọlọ́run á dá yín lẹ́jọ́. Àwọn tó nílẹ̀ ilẹ̀ Yorùbá yìí, wọ́n á dá yín lẹ́jọ́. Mi ò wojú anybody, mi ò wojú Uche, mi ò wojú Uche. Bẹ́ẹ̀ bá mú mi, ẹ lù mí náà ni. Ẹ lù mí, ẹ tọ́ṣọ̀ mi, ẹ fìyà jẹ mí. Kò sí mi ní kan ṣírí, kò sí kan ṣírí kan tẹ́ fẹ́ máa tẹnu mi tẹ́ fẹ́ béèrè. Ṣé Sunday Igboho lẹ fẹ́ béèrè lọ́wọ́ mi, àbí bàbá Akíntóyè, àbí kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ mi? Ẹ Yorùbá, ẹ̀yin mélòó lẹ ṣe Yorùbá nation? Mi ò lè kà wọ́n, wọn ò níye. So what are we talking? Ẹ kó bá ṣe ṣe lọ́jọ́, ẹ kó fò lọ, ẹ kó lè lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin lẹ ń upset wá, àdèmọ́ máa sọ. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tí Yorùbá tó ń wò gẹ́gẹ́ bí èèkàn icon ní ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ wá lọ tẹ́ ẹ lọ ń pledge allegiance yín fún Ìgbò. Mo mọ̀ yín pé bàbá tó kú níjọ́sí, kí lórúkọ bàbá yẹn? Bàbá tó lóun support Afẹ́nifẹ́re yìí, bàbá Ayọ̀ Adébánjọ, inú iná ọ̀run àpáàdì ló máa wà báyìí, á máa wá ẹkún mu ní ká máa sun ẹkún. Kò dẹ̀ sí kan méjì tọ́lọ́run ṣe torí ẹ̀ fẹ́ jù sínú iná ju wípé o dán irú eléyìí wò sí ìran ẹ, o ṣerú kan tó tó yìí, o mọ òótọ́, wọn dẹ̀ ń support àwọn tó gbógun ti ìran ẹ, Ìyẹn gangan ló máa bí Ọlọ́run nínú tọ́lọ́run ṣe máa jù sínú iná pé máa jóná lọ kí n tó mọ nǹkan tí màá ṣe fún ẹ̀jẹ̀ sì máa kọ́kọ́ jóná. Ẹ sọ fún àwọn bàbá yẹn pé bàbá wọn jóná lọ́run. Ẹ bẹ̀rẹ̀ pé ṣé mo dé ọ̀run yẹn ni? Mo mọ̀ Ọlọ́run, Ọlọ́run mi fúnra mi, mo mọ Ọlọ́run tí mò ń sìn, mo mọ ẹlẹ́dàá aṣẹ̀dá, mo mọ Ọlọ́run àwọn tó ọba tó fi ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá yìí sọlẹ̀, tó fi sọlẹ̀ káà. Mo mọ̀ pé kì í ṣèké, kò dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni dìde ogun sí Yorùbá. Bàbá yẹn tó ti kú yẹn, ó máa máa jóná lọ́wọ́. Ọlọ́run sì máa sọ fún pé sì máa jóná lọ kí n tó mọ tí mo fẹ́ ṣe fún ẹ. Gbogbo yín sọra yín di, ẹ sọra yín di mẹ́rìírí, ẹ sọra yín di nǹkan míì. Àwọn èèyàn náà wọn ò bá yín ṣe, ẹ̀yin fi tipátipá ń bá wọn ṣe. Name it, láti bẹ̀rẹ̀ pẹpẹ wa, kò sí ọjọ́ náà tí òun ṣe ogun ní Ìgbò ń gbé ti Yorùbá. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ Biafra war, civil war tí wọ́n jà, orí Yorùbá òun ní Ìgbò da gbogbo ẹ̀. Kì í ṣe Yorùbá ló gbé ogun jà wọ́n o, ọmọ Fúlàní ló gbógun jà wọ́n o, ṣùgbọ́n orí Yorùbá òun ní Ìgbò dálé. Kò dẹ̀ sí Yorùbá tó contest ní tí Ìgbò support. Kán mọ̀ ní bóyá wọ́n ti ṣoore fún wa rí. Ẹni kí Ìgbò wa sọ oore tí wọ́n ṣe fún Yorùbá rí, ẹnì kan wá sọ. Tó bá béèrè pé kí lóore tó ṣe fún Yorùbá, wọn á ní àwọn build Èkó. Kò ní dá fún gbogbo Yorùbá pátá tẹ̀sán pé build Èkó ní ayé yìí, ayé yìí máa ká dànù ni. Èkó wo lè build? Ẹgbẹ́ ilé yín àti wọ́n mi Sanwó-Olú, my brother, my lovely brother, your excellency, àgbáyé, your excellency, Babájídé Sanwó-Olú, your excellency, Babájídé Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Sórí ọtí wọn ni wọn gbé kán gbélé wọn, kán máa gbélé wọn lọ. Àwọn ni wọn ò gbélé wọn náà, ó ti wó. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ build Èkó, tẹ́lẹ̀ build Èkó, ẹ lọ gbé ilé yín o. Kódà kí ilé ẹ kó má sí níbi tí ọ̀nà wà, a máa create ọ̀nà síbẹ̀. A fẹ́ kí Èkó kó dàbí London, a fẹ́ kí Èkó kó dàbí Dubai, a fẹ́ kí Èkó kó dàbí New York City, a fẹ́ kí Èkó dàbí Singapore, a fẹ́ kí Èkó dàbí Paris. So therefore, ẹ gbé ilé yín lọ sí Aba, tàbí kẹ́ ẹ gbé lọ sónìṣà, tàbí kẹ́ ẹ gbé lọ sówèrè, tàbí kẹ́ ẹ gbé lọ síbikíbi tó bá wù yín, ọ̀ Anambra, ọ̀ Anambra, ọ̀ Umuahia, ẹ gbé lọ bẹ̀. Tẹ́ ẹ bá ti gbé, mo fi dá yín lójú pa máa wo. Tí Sanwó-Olú ò bá wó tán, next governor tó ń bọ̀ tí ò bá ti fẹ́ yọ olórí burúkú, òun náà continue wíwò yẹn, ó dẹ̀ máa wó. Tí ò bá ti wó, àrá ọ̀run máa sápá. Ẹ gbé ilé yín, ẹ lọ, ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Let us start afresh. Káwa fúnra wa bá máa build. Ẹ jẹ́ kí Èkó di nothing tẹ́ sọ pé kò máa dà. Let us start. Káwa fúnra wa build nǹkan wa. Ẹ gbé gbogbo building yín, ẹ gbé lọ. Kò ní yẹ yín tẹ́ bá gbé. Ẹ gbọ́ mi dáadáa, mo ní kò ní yẹ yín tẹ́ bá gbé ẹgbẹ́ o. Eléyìí tí Sanwó-Olú, Sanwó-Olú sà, èyí tẹ́ ẹ bá rí wọ́, gbogbo àmúwò ọ̀dọ̀ fi wọn làwọn ló pọ̀ jù ń bẹ̀. Gbogbo Festac wọn ní Ìgbò ló pọ̀ ẹ sà, ẹ wó gbogbo Festac yẹn. A fẹ́ fi kọ́ World International Conference kìíní kankan. Ẹ ṣe àti ẹ̀kọ́, ẹ fi pe orúkọ bàbá, ẹ fi pe orúkọ Mọ́rẹ́mí Àjàṣorò, ẹ fi pe orúkọ bàbá Adéyẹmí Adéníran, àbí kí náà pe bàbá yẹn, Ọ̀ọ̀ni Ifẹ̀, ẹ fi pe orúkọ Lámídì Adéyẹmí. Ẹ dá àrà tó wù ní, ẹ wó gbogbo Festac, ẹ wó àmúwò ọ̀dọ̀ fi, ẹ wó gbogbo ẹ. Ẹ ní ilé tó bá jẹ́ tí kò gbogbo ẹ̀ ní kẹ́ wó, ẹ máa wó Sanwó-Olú. Tá ò bá ti wó sẹ́ẹ̀, ibi mo tiẹ̀ jẹ́ yẹn o ti wó lọ. Ibi tó bá wó dé tó ti parí gómìnà tó rí wó tán, gómìnà tó bá ń bọ̀ wá tí wàá gbélé lọ́wọ́ òun gbà lọ wọlé. Kó má ṣèjọba kankan sáà gbà lọ wọlé, kó má ṣe ìjọba gbà ẹkàn gbé ẹgbẹ́ kọ lọ́rùn pé ó yá gbà lọ́mọ wọlé. Ilé Ìgbò ní kó dẹ̀ wó, kó wó tán, kó má ṣe wó. Ẹni tó bá wá fẹ́ràn ara ẹ̀ kó gbélé ẹ̀, kó gbé lọ sílẹ̀ Ìgbò. Àbádùn lọ wá tírélà, lọ wá àwọn tírélà ẹlẹ́sẹ̀ púpọ̀ tó máa ń ru heavy duty, ẹ fi gbé ilé yín. Wọn á bá yín move ẹ̀, wọn á wú nígbà tí wọn bá wú pákí nínú ebè, wọn á gbé sórí ẹ̀. Ẹrù lọ sí Aba Gos, ẹrù lọ sí Onitsha Gos, ẹrù lọ sí Umuahia, ẹrù lọ sí Anambra tàbí Ẹnàdán tàbí Nnewi. Ẹgbẹ́ lọ́bẹ̀ kẹ lọ rí mọ́lẹ̀ síbẹ̀, kẹ build ibẹ̀. Kò ní dá fún yín. Ẹnílẹ̀ tí ní ẹ̀rí build ilẹ̀ onílẹ̀ lẹ́wà ń build, ògùn lápá gbogbo yín pátápátá.
Ẹ̀yin ọmọ Yorùbá, kí tó máa lọ, ọ̀tá ń bẹ nílé òlóde. Orin yẹn mo fẹ́ kọ fún yín lẹ́nìí. Ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́ ọ̀tá ń bẹ nílé olóde káìsà. Orin yẹn nítumọ̀ gidi. Wọ́n ṣe pàdé olórí wa, àwa ọmọ Yorùbá. Wọ́n ń gbàdúrà kí Yorùbá jábọ́. Ọ̀tá ilé àtọ̀tá òde. Àìfúnra ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Ìgbò tó jẹ́ pé ìrandíran Ìgbò ni, ó ti yí orúkọ ẹ̀ padà, ó ti ń orúkọ Yorùbá. Ẹ mọ̀ pé irú wọn yẹn ọmọ àlè ni wọ́n. Wọn ò lè fi Ìgbò yẹn yangàn. Tá bá lè fi yangàn, kí náà change orúkọ wọn sórúkọ Yorùbá fún? Wọn ti jó orúkọ Yorùbá. Wákàn déédéé rí tán jẹ́ wàá máa gbọ́ Olúwa Káyọ̀dé sí ọ̀nà ọ̀run, ṣínà ọ̀run. Wọ́n máa ṣínà ọ̀run fúnra wọn níbẹ̀. Wàá máa gbọ́ Olúwa Káyọ̀dé ṣínà ọ̀run bàbá gbèmí. Kí ni ṣínà ọ̀run wá dé mú orúkọ méjèèjì tó jẹ́ ti Yorùbá yẹn? Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Ìyá ẹ̀ ó ti gbóbò ọ̀fẹ́, ó ti gbé fún ọmọ Yorùbá dó. Oyún dẹ̀ ti dé. Oyún yẹn ó lè jọ ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ ló fún o. Ó ń fẹ́ ọmọ Yorùbá, ó tún fẹ́ ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀. Ọmọ Ìgbò yẹn á fún lóyún, agbóyún yẹn wá fún ọmọ Yorùbá. Tó bá wá bímọ yẹn, ọmọ yẹn á máa kílèmù pé òun ọmọ Ìgbò, òun ọmọ Yorùbá. Irú wọn ni ròdùbáìbọ̀ gbáìbọ̀. Ọlọ́run má jẹ́ kéyìn mi yọ nítorí orúkọ. Irú wọn ni ròdùbáìbọ̀ gbáìbọ̀ Gbádébọ̀ gbáìbọ̀. Irú wọn ni á gbé oyún Ìgbò sí Ìgbò, á gbé fún ọmọ Yorùbá tó tún déètì. Àwọn ọmọ Yorùbá mi dẹ̀ ní àwọn yóò bí tèmi míì, ojú wọn kò ń rí nǹkan tó fáìn. Wọ́n bá ti rí tán, òbó bá ti ṣẹ́jú mọ́ wọn, tó ti ṣẹ́jú mọ́ wọn, ó parí. Wọ́n á dànù bí omi sanwó ni. Wọ́n á ṣe chẹ́chẹ́chẹ́. Tó bá ti ṣẹ́ tán, ti tẹ̀gbádùn, ó ti parí. Wọ́n á gbé ọmọ ọlọ́mọ, wọ́n á gbé wá fún àwọn náà gbà. Wọ́n wá sọ ọmọ yẹn ní Olúwakáyọ̀dé sí ọ̀nà ọ̀run Bámigbóyè tàbí Bámgbádé. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rí ẹ̀rọ ayé mi báyìí. No, it looks funny, but that is fact. Fact ni. Tẹ́ bá wo àwọn owó ìsùn nílẹ̀ Yorùbá yìí, àwọn Ìgbò ló máa ń ká wọn mọ́, ká wọn mọ́. Ẹ wo àwọn family Adeleke, kò sí single person láti family wọn tí ò fẹ́ ọmọ Ìgbò. Davido fẹ́ ọmọ Ìgbò, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ Ìgbò, àbúrò ẹ̀ fẹ́ Ìgbò, bàbá ẹ̀ fẹ́ Ìgbò, ìyá Davido ọmọ Ìgbò ni, àbúrò bàbá ẹ̀ tó tún jẹ́ gómìnà wọn fún fọmọ Ìgbò. Gbogbo wọn pátá they are all ọmọ Ìgbò. Now they are doing our governor. Ta ló mọ̀ gan bóyá bẹ́ẹ̀ Jackson tó ń jó kiri Adeleke, bóyá òun gan, bóyá Ìgbò, ọmọ Ìgbò gangan lòun fúnra ẹ̀ ṣe náà gbóyún ẹ̀ fún bàbá Adeleke pé kó gbà. Who knows? Gbogbo everywhere, every nook and crannies of Yorùbá land, wọ́n dẹ̀ tí nǹkan mọ́ yín, wọ́n tí nǹkan mọ́ yín, inú yín dùn. Yorùbá, àánú yín ló ń ṣe mí. If care is not taken, mo sọ fún in the next 10, 15 years, àfàìmọ̀ kí Yorùbá máa di nǹkan ìtàn. Ẹ di minority lórí ilẹ̀ yín. Ọ̀rọ̀ mi lè dàbí nonsense, ó lè dàbí rubbish. Mo gbà, rubbish ni mo sọ bí mo ṣe lè gbé kalẹ̀ ni mo ṣe sọ yìí. But I am telling you this, ọjọ́ ń bọ̀ tí gbogbo yín tẹ̀ ẹ́ understand tí mo yín tó ń ta mí lára tí mo fi ń para ẹ̀ mọ̀ láìpẹ́. Ṣé ẹ ní ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́n mi, ẹ gbọ́n tipátipá, ẹ gbọ́n dandan. Fúlàní á ṣe tiẹ̀ sí yín lára, Ìgbò á ṣe tiẹ̀ sí yín lára, ẹ̀yin òpònú ọmọ Yorùbá tẹ́ tún pera yín ní nǹkan ẹ̀ kò ṣe ti yín. Ẹ wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin ọmọ Ìgbò, ẹ ti sọ pé ẹ ń sọ mi. I received your message. Ẹlẹ́ẹ̀ sọ mi, ẹ máa sọ mi, kò sí wàhálà. Ẹ sọ mi, ẹ watch mi, I don't care. Bẹ́ẹ̀ bá fẹ́ pa mí, ẹ tètè wá pa á. Tó bá ti wọ Ọlọ́run láti fi ẹ̀mí mi lé yín lọ́wọ́, ẹ free, ẹ rí ṣe. Ọlọ́run fún yín ní glory nìyẹn. But bí Ọlọ́run bá bẹ, torí pé there is injustice in what is on ground, ẹ ní succeed lórí mi ṣá. Àṣẹ ọ̀hún kún bẹ́ẹ̀ ló ṣe máa rí. And that will be all for today. Mi ò ní any announcement kankan. Ẹni tó bá fẹ́ gbọ́ ni kó gbọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́ kó gẹ́ rárá. Kò kàn yé. Mo ti sọ ilé, mo sọ tán. Mọ̀lúkà ni mò ń jẹ́.